Bàbá wa Fúlàtú Sheikh Al-Imam Muhammadu Thani Àjàgbé Àgòrò, ọlọ́mọba ayọ́ sí wọn. Bàbá wa Àgòrò tàná, Fúlàtú Sheikh Al-Imam Muhammadu Sheikh Àgòrò, ọlọ́mọba ayọ́ sí wọn.
Àmín.
Bàbá wa àgbà, bàbá wa jẹ́jẹ́ Balógun, ọlọ́mọba ayọ́nu sí wọn.
Àmín.
Bàbá wa Aláró, ọlọ́mọba ayọ́nu sí wọn.
Àmín.
Bàbá wa Al-Imam Abdulsalam Kájọlá láti ìsàlẹ̀ Ògùn, ọlọ́mọba ayọ́nu sí wọn.
Àmín.
Bàbá wa Al-Imam Abdulrahim bóni Imam Abdulsalam Kájọlá, ọlọ́mọba ayọ́nu sí wọn.
Àmín.
Gbogbo àwọn sọpẹ́sọpẹ́ àwọn ọlọ́mọba àgbègbè lápapọ̀, wala la hawla wala quwwa illa billah.
Billah.
Nítorí àsìkò, gbogbo àwọn tí wọ́n lọ, àwọn kan ní wọ́n kó wálé lọ́wọ́ pẹ̀lú àtòrí bàbá wa ń kalẹ̀, bàbá wa àgbà Sheikh Alhaji Ibrahim Bun Fif Bun Thani Agoro.
Damallahu hayatahu.
Ọlọ́njárí bàbá pẹ́.
Àmín.
Ọlá Qur'an lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Bàbá mi àgbà ọlọ́run ẹ̀rọ khairul khalaf li khair, khairul salaf li khairul alaf aw khairul alaf li khairil salaf. Ọlọ́njárí yín pẹ́.
Àmín.
Ọlá Qur'an lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa àgbà Sheikhul Mashhad Bùnà Abdulrazak Bùnà Abdulsalam owó ní kókó.
Damallahu hayatahu.
Ọlọ́njẹ́ pẹ́ fún wa.
Àmín.
Sundukul Asirar Alimuqaddasa.
Insha Allah. Tọ́.
Bàbá wa àgbà Zul Ma'arifi.
Tọ́.
Bàbá wa Sheikh Ma'aruf Din Babatunde Ọ̀tẹ́pọ̀lá tí wọ́n jẹ́ president Mashhad worldwide láti ilẹ̀ Benin Republic wọ́n ti wá lọ́hùn.
Damallahu hayatahu.
Ọlọ́njà rí i pẹ́.
Àmín.
Àwa yín nílé sí àwọn ẹjọ́ ọ̀rọ̀ yín lẹ́nu títí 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 wọ́n tuntun jẹ́ báyìí. Kò ní tẹ́ǹdì yín, kò ní tẹ́ lápò yín.
Àmín.
Ọlá Qur'an lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Bàbá wa àgbà, bàbá wa Balógun yóò àdáni mọ́sálásí wa ń bí.
Tọ́.
Ọlọ́run lékún àlàáfíà yín.
Àmín.
La hawla wala quwwa illa billah.
Illa billahi al-aliyyil azim.
Mo kí gbogbo àwọn ṣúràkáwò lápapọ̀, gbogbo ẹ̀yin bàbá mi lápapọ̀, ẹ̀ ní bínú. Bàbá ya Nurallah.
Ya Nurallah.
Bàbá ya Nurallah.
Ya Nurallah.
Bàbá wa lọ́gbọ́n, bàbá wa Bàbírí lọ́lá, bàbá wa Gbájé tí wọ́n jẹ́ pẹ́ẹ́sì àdàbíyà lápapọ̀, bàbá wa Gbàgárùbà, bàbá wa Láyọ̀ Ayọ̀, bàbá wa Yáyì, ọlọ́mọba àdó tì yín.
Àmín.
Bàbá wa Dáìmá, bàbá wa Aliburuj, gbogbo ẹ̀yà bá àwọn ẹ̀kọ́ ń bẹ̀, Ọlọ́run sàlékún ọ̀rẹ́ fẹ́ni kọ̀ọ̀kan.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Mo kí àwọn ìyá mi ní kalẹ̀ pẹ̀lú àtòrí ìyá wa Asẹ́yìdá Mariam Agoro, ìyá wa Asẹ́yìdá Kudirat Agoro, ìyá wa Asẹ́yìdá Hafsat Agoro, ọlọ́mọba àdó tì yín o.
Àmín.
Ọlọ́kọ̀ alọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ọbẹ̀ kí kíkí àwọn ìyá méjì tí wọ́n jẹ́ pé a lè pè wọ́n lóbìnrin níkàlẹ̀ yìí, àwọn àṣẹ́kùbọ̀ àwọn tàlẹ́nì ká ní ẹnìkan ṣakíbalẹ̀ pósítà tí wọ́n ń gbé obìnrin kan bọ̀ láti ìlú kan, gbogbo alábẹ́ kò pé ṣé àwọn ń gbé bọ̀ láti ìlú kan rí. Àwọn tá a pé tì tá a pín wọn jòkó yìí, ìyá mi àgbà Àṣẹyìdá Hafsọ, àfọ ọmọ àfà, ọkọ ìyàwó àfà, àbúrò àfà, ẹ̀gbọ́n àfà, bàbá àfà, ìyá àfà.
Allah hayatahu.
Ìyá mi yá nùrọ̀lá ẹ pé dáadáa. Ọlọ́njẹ́ ní pẹ́ o, ọlọ́àkó àndọ́dọ̀ Ọlọ́run. Òbí kí ìyá wa àgbà Àṣìjìdá Rahmatullah Agoro, Allahu Akbar. Bọ́lá ò ṣe é ṣe wọ́n nù. Ìrìṣàdì ti lò bí 45 years lórí èpẹ̀. Bàbá ìyá ayádúrà láì ní sẹ́ẹ̀tì ẹlẹ́ẹ̀kejì ní Ìrìṣàdì. Míyàwó Àgòrò sẹ́ẹ̀tì ẹlẹ́ẹ̀kẹta ní Ìrìṣàdì. Ìwọ́n tó bá mọ̀ tẹ̀yìntàn là ń pa fún ọ ni o. Torí pété ilé kéwù yìí ó yé wa sí. Ó yé wa sí. Ọ̀rọ̀ ń bọ̀ abẹ́. Ìdí tó bí àwọ́ọ̀dù bàbá wa Àgòrò ni ẹ, ọ̀rọ̀ ilé kéwù ló bí àwọ́ọ̀dù wọn. Torí pé ẹni tí ó sọ̀tẹ̀ kéwù ní Ṣakí tí ó tó bàbá Àgòrò kò tíì sí. Àwọn mẹ́ta kẹlẹ̀ àrùn tí ọ̀gbọ́dọ̀ dọ̀bẹ̀ ló ń pa àtẹ kéwù ní Ṣakí. Bàbá wa Aláró, bàbá wa Àgbàjẹ́jẹ́ Balógun, bàbá wa Àgòrò. Ṣùgbọ́n ẹni tó gbé èrù tọ́ta rẹ̀ kẹ́ mọ̀ pé àṣejù rẹ̀ pọ̀ nbí kéwù bàbá Àgòrò ni. Nígbà tí bàbá bàbá lágbà, bàbá wa Òkèsọ́lá ni wọ́n ń tẹ̀lé bàbá káàkiri nípa alẹ́ kéwù à ń bọ̀ abẹ́. Ohun tá a fẹ́ sọ̀rọ̀ ń pọ̀ òun náà ní tíra tí a fẹ́ lọ́ǹchì. Ìyá mi ọ̀kẹ́ owó, ọlọ́mọba lépa àlàáfíà yìí o.
Àmín.
Gbogbo àánú Ọlọ́run dé lápapọ̀.
Amọ̀rírì yín, ọlọ́mọba àdúpẹ́ fún yín.
Àmín.
Bẹ̀rẹ̀ látòrí bàbá gbogbo lé ní Holland lọ́hùn, ṣé àmùsẹ́fì Máyégún, ọlọ́mọba kíyèsí wọn ibi tí wọ́n wà.
Àmín.
Pírẹsidẹ́ǹtì wa Alhaji Isa Mao Kanibo Òbó, ọlọ́mọba dúró tì wọ́n.
Àmín.
Ìyá gbogbo ilé Alhaji Arisco Adégòkè láti Dublin, ọlọ́mọba dúró tì wọ́n.
Àmín.
Aya tèmi náà tó jẹ́ matron àánú Ọlọ́run dé láti Dublin, ọlọ́mọba dúró tì mí tó wà lọ́hùn.
Àmín.
Ẹ kárí gbogbo ọmọ ẹgbẹ́ lápapọ̀, nǹkan oníṣẹ́ni kọ̀ọ̀kan yìí o.
Àmín.
Abẹ́ lọ́ọ̀jì nǹkan méjì. Àkọ́kọ́ òun náà ni tíra prayer book pọ̀ láyé o, àdẹ kọ̀ndẹ́mù ọ̀kan, ṣùgbọ́n prayer book tá a fẹ́ launch, à ń pè ní Ighathatul Mustaghithin. Èmi kọ́ yẹ kí n ṣe, gbogbo àwọn àfáwà ló ti mọ̀ tíra yìí. Oríṣiríṣi bùkátà ìṣòro ní kọjú ẹnì kọ̀ọ̀kan, oríṣiríṣi oore Ọlọ́run sọ fẹ́ni kọ̀ọ̀kan tá àfẹ́kọ́ lọ́wọ́ ń chíǹjì ẹ̀mọ́ nǹkan lọ́wọ́ mọ́ wa lọ́wọ́, torí pẹ̀lú bí òpó Ọlọ́run ti ṣoore fóun, kí lóun fẹ́ mọ wá wí àdúrà kí fún ẹlòmíì. Oore tọ́lọ́run fún ọ tó jẹ́ mọ̀ yẹn, àwọn kan lè fọ̀mátì ẹ̀ lórí ẹ̀. Owó tí wọ́n ní tó fi ń gbé afẹ́fẹ́ àyè tó bá ṣàdúrà kí irú mọ́, àwọn kan lè gbà á lọ́wọ́ ẹ̀. Gbogbo nǹkan ló kó sínú àdúrà yìí, ló kó sínú tírà yìí tá à ń pè ní Ighathatul Mustaghithin. Àwa ṣe lójú méjì, akọ ní Lárúbáwá, àtúkọ ní Yorùbá. Ó sì ti wà ń kalẹ̀ báyìí. Tí wọn náà bá ti rí bùkátà tó kí ọ ọ lọ sí péjì kéní, kejì, kẹta, kọ́ mọ́rí ohun tó ṣe lórí bùkátà rẹ̀. Àwọn ìyàwó ọ̀kẹ́ ọmọ testify. Àwọn jàmá Ighathatul Lahi lórí afẹ́fẹ́, àwọn ti mọ ọ̀pọ̀lọpọ̀ tá a ti jù síbẹ̀. Ọlọ́run kó fàlùbáríkà sí.
Àmín.
Ẹlẹ́ẹ̀kejì òun náà ní kẹsẹ̀tì tí a fẹ́ launch. Kẹsẹ̀tì yẹn, wọ́n fi sọ̀rọ̀ nípa Ighathatul Lahi ni. Àwọn ìyàwó tọ́lọ́run fún mi, èmi gẹ mọ̀tàṣáhìrù ní mi mọ́ ń kọrin díẹ̀díẹ̀. Ìyàwó tọ́lọ́run fún mi, àwọn míì tọ́lọ́run ti fún mi, akọni ni wọ́n. Àkọ́kọ́ orin tóun tó kọ́ ń pa Lárúbáwá nípa ojúṣe obìnrin lórí ọmọ, ẹgbọ́n mi, Lárúbáwá lòun kọ́ ni ó sì kà á fún wa. Ẹ̀ẹ̀kejì lòun sọ̀rọ̀ ń pa ìgáàsà, lọ́sọ̀rọ̀ pàtàkì àdúrà. Òun fi rẹ́ńsẹ́ láti ibi tó wà lọ́hùn, wọ́n gborí omi kọjá pé ẹ̀yin tẹ́ bá ti ń gbọ́, ẹ mọ́ gbọ́ nínú mọ́tò yín, ẹ mọ́ gbọ́ nínú ilé. Ohun tó ń sì sọ ń bẹ̀ ọ̀pọ̀. Ọlọ́run bá dúró táwọn méjèèjì.
Àmín.
Ọlọ́run Kùránì lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rọ pé súnà mi ò tí ì pé, alájà wa Làtífá, súnà mi ò tí ì pé, arójúráyè súnà mi ì tó kù. Àwọn tí ń bọ̀ náà, kọ́lọ́n bá aṣọ wọn nílẹ̀ yàtọ̀ láfíà. Ọlọ́run Kùránì lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Mo kí ìmọ̀lẹ́ mi, Alhaji wa Suleiman Adéfalú láti Ìlọrin, láti Èkó ni wọ́n ti wá. Gbogbo wọn tó máa ń ní pósìtì pé àgòrò ní lẹ́tọ̀ nílé rédíò TV tó máa ń retí ojú mi máa ń ṣe dáadáa, òun ẹni tó máa ń dìsáyìn rẹ̀ láti Èkó, òun ló jókòó yìí. Àáfàá ni wọ́n tẹ̀sùn bá ń bẹ lọ́wọ́ wọn, ṣùgbọ́n wọn ò jókòó sí, wọ́n sì ń pè nǹkan nulẹ̀. Ájọ wa Suleiman rẹ̀ bá ń fara rẹ̀ lé mi ìmọ̀ pé wọ́n ń bọ̀ wá àyè mo ṣe rí wọn yìí. Àáfàá ni wọ́n ta àbárí wọn káyọ̀ rí wọn. Wọ́n jàrábà kún ó pé ó tá ń pè ń fa ti ọkọ̀ wọ́n jàrábà yìí. Ọlọ́run ní já yín bọ́lá dírá rẹ̀.
Àmín.
Ọlá Kùránì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá ẹni tí ẹ gbà fún tóun ò sì mọ̀ pé ẹ gbà fún òun náà ní Gáúsù sí Suleiman Farouk. Wọn ò mọ̀ pé wọ́n ti ẹ gbà fún wọn, wọn ò ní sọ, wọn ò sì sọ̀rọ̀ débẹ̀, ṣùgbọ́n wọ́n lè kú torí wọn. Ọlọ́run bá dúró tì yín.
Àmín.
Ìmọ̀lẹ́mí kẹ́lẹ́ ń wá láti Èkó, mufti lórúkọ wọn. Kìí ṣe pé wọ́n fún lákọ́bù mufti gẹ́gẹ́ ni wọ́n sọ wọ́n. Aṣọ́lọ́jì ń gbárùrù àwọn eléyìí. Àfáà mufti ọkọ ọmọ mi dáadáa mọ́tọ́lá ní. Ọlọ́run ní fi kẹsàn láfíà yìí.
Àmín.
Ọlọ́run Kùránì lọ́dọ̀ Ọlọ́run. Ó gbà wá tá a fẹ́ rà, mo fẹ́ jíṣẹ́ àwọn tó fẹ́ rà, á rí pé chief launcher ń bẹ́ ń bẹ́. Alhaji wa Miftahu Dina Afọlábí láti Wàgádùgù, wọ́n ti sẹ́ndì ₦50,000.
Ẹja gbọ́lọ́hún tóbi.
Wọ́n fi lọ́ǹchì tíra àti prayer book àti orin. Àwọn tó kù, àwọn ní ọmọ orí wa. Ìyá wa Alájà Riscot Adégòkè tí wọ́n di agbègbè fún àánú Ọlọ́run dé, àwọn náà ti sẹ́ndì owó tiwọn. Wọ́n lọ́ǹchì tíra àti késẹ́ẹ̀tì ní ₦10,000. Èyí tó bá kú mbẹ́, ẹ̀ mọ̀ yẹn ẹ̀.
Ọlọ́run jẹ́ ara àfa wa pẹ́.
Wa ìkẹ́ àsàlátù wa, Ọlọ́run bá jílẹ̀ fún Ànábì Muhammad. Ọlọ́run wọlé wọlé Ànábì Muhammad. Ayé wa, ọ̀run wa, Ọlọ́run jẹ́ dáadáa.
Ìjókòó Mọ̀lídì Nàbí ìta ìjókòó yìí. Ọlọ́run dákun mọ́ sí eléyìí ní àjọ kẹ́yìn. Ọlọ́run Nàbí wa Muhammad. Wọ́n ní àwọn àfáwà tí wọ́n ní ìjókòó náà. Gígùn ẹ̀mí, àlàáfíà ara, àlùbáríkà, àlàáfíà àjọ ẹgbẹ́ kò ní ní àárẹ̀ nú. Ọlọ́run dákun bá mi ṣèkẹ́ fún yín. Ọlọ́run Nàbí lọ́dọ̀ Ọlọ́run. Àsìkí sàmánì táàbí gbádùn ẹ̀sìn, táàbí gbádùn ayé. Ọlọ́run dákun bá ní jogún ẹ̀ fún yín. Ọlọ́run Nàbí lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run mọ́kúrẹ́ mi yín. Ọlọ́run ṣáájú ẹ̀dá Nàbí Muhammad. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wọ́n ní àkí àwọn ọlọ́lá wa, àwọn bàbá wa àgbà, àwọn bàbá wa ìmáàmù àgbà nínú gbogbo Olùsàkí lápapọ̀, gígùn ẹ̀mí, bíbú àṣírí, Ọlọ́run bá ní yọ̀ǹda fún wọn, àtìgbà, àtàgbà, àti àyè tí wọ́n ń lò, àtàyè tí wọ́n ń bẹ̀. Ọlọ́run dákun mọ́jú wọn fi gbàdúrà lò kẹ́ńbẹ̀. Ìtọ́rọ tá a tọrọ fún wọn yìí, ẹbí kárí gbogbo àwọn alálàáfà ní gbòòrò Ṣakí pátápátá. Ọlọ́run Nábì wa Muhammad, Ọlọ́run jáde àwọn ọmọ ọgbà, ọba tó ní kó da lánàá, tó da lónìí, tọ́ba tó di lọ́la ọlọ́mọdé ó burú. Bisimilayi kọ̀ọ̀kan ní láfi. Wọ́n ní àwọn bàbá wa àgbà, bàbá onínáwó yìí, àwọn bàbá wa Mọ́lá Ibrahim, gígùn ẹ̀mí, bíbú àṣírí, Ọlọ́run bá ní yọ̀ǹda fún yín. Ọjà tí Ọlọ́run bá dá fún yín yìí, tẹ́lẹ̀ yìí, Ọlọ́run mọ́jọ́jà ní òtú, mọ́jọ́ fẹ́ tú. Bisimilayi kọ̀ọ̀kan ní láfi. Wọ́n ní bàbá wa àgbà, àwọn bàbá Muhammadu Shitu, Ọlọ́run bá ní kẹ́ wọn, Ọlọ́run bá ní kẹ́ wọn, Ọlọ́run jígbà yọ̀rọ̀ wọn lọ́rùn. Ọlọ́run níbi Muhammad, ìyàwó wọn àti bàbá wọn àti ìyá wọn, Ọlọ́run bá kẹ́ wọn pọ̀. Bisimilayi kúló fún ọ lọ. Wọ́n ní kí àwọn bàbá wa, àwọn bàbá ní kẹ́ ẹ̀ máa wọlé. Wọ́n ní akínyìn bí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lọ́lọ́run níjà fi ẹlẹ́yìí ṣàṣemọ́. Òde kan lè yẹn lọ tí ó fi lọ mí mọ́ wọn lẹ́lẹ́yìn òní ṣe eléyìí lánàá mọ́ fún yín. Aláàgbọ̀n ni Ọlọ́run. Àwọn bàbá ìmáàmù láti ìlú Ẹ̀jẹ̀ wọn kí yín, wọ́n ní ẹ̀ mọ́ wọlé máa rọra. Wọ́n ní àdàgbà yọwọ́ kọ́wọ́, Ọlọ́run níjọ́ tó sí yín o. Ìwọ̀n ìwọ́wù tí àgbà lè sọ̀rọ̀ ẹ̀dá, Ọlọ́run níjọ́ yíwọ́ mọ́ yín lọ́wọ́. Àlùbáríkà aláwọn ẹni Ọlọ́run. Wala la hawla wala quwwata illa billahi aliyyil azim.
Bẹ́ẹ̀ni.
Àwọn bá nìkan máa wọlé. Wọ́n ní àwọn bùtùbù tá ń tọrọ fún àwọn bàbá wa àgbà ní ìlú Ṣakí náà ni wọ́n wọlé yìí. Àwọn bàbá tó ní kí àná dáa, òní náà tún wá dáa. Ọlọ́run bá kò ní fi ọ̀la bà yín nú jẹ́. Àlùbáríkà nẹ́bì.
Àtìgbà yín, àtàgbà yín, àtayé àti àyè tẹ́ ń lò. Ọlọ́run mọ́jọ fún ọmọ yín, ọmọjẹ lápadà sí ibú. Ọlọ́run nẹ́bí Muhammad, ẹ ti gbé, ẹ ti rú, Ọlọ́run jẹ́ sọ́ọ́rẹ́ ọlá bíbí ànẹ́bí. Wala quwwata illa billahi al-aliyyil azim. Wọ́n ní gbogbo àwọn bàbá ẹ̀wọ̀n só àtẹ̀lé yín. Ọlọ́run jáde akálukú wọn mọ́ gbà. Ọlọ́run nẹ́bí Muhammad, Ọlọ́run mọ́tò yín ká mọ́jẹ sàárẹ̀. Ọlọ́run nẹ́bí Muhammad. Wala quwwata illa billahi al-aliyyil azim. Wọ́n ní àkí gbogbo jàmá lápapọ̀, lọ́kùnrin wa, obìnrin wa, pé àyọ̀ ọ̀gbà wa láti mọ dákọ̀ wa lọ́kọ̀ọ̀kẹ́ àwọn bàbá làkì yín àtàwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ náà. Ọdún kan là á ṣe tẹ́yẹ bí ṣe mí mọ́ kọ́lọ́ mọ́ sí eléyìí láti mọ fẹ́ nìkọ̀ọ̀kẹ́ wa. Ọlá nẹ́bí Muhammad, ààyè tí ó kálukú yín dì mú, ọlọ́mọdé ọba jẹ́ fún yín bẹ́ẹ̀, ọlọ́mọbẹ̀ yín lè jẹ́. Ọlá nẹ́bí Muhammad. Wala quwwata illa billahi al-aliyyil azim. Wọ́n ní gbogbo àwọn aláwọ̀ ọdún pápátá, lọ́kùnrin wa àtobìnrin wa, ọba tó yọdún yín síta, ọlọ́dàkùn mọ́ fi yín hẹ̀ pa. Ọlọ́nẹ́bí Muhammad, ọlọ́mọbọ̀rẹ̀ yín jẹ́ lọ́kọ̀ọ́kẹ́ yín àti kọ̀kọ̀. Ọlọ́nẹ́bí Muhammad, símiláyé kọ̀ọ̀kan iná àtẹ́yìnà. Àwọn bàbá ńlá sí àwọn bàbá wa ìmọ̀ọ́mọ́ àgbà tí wọ́n jókòó nílùú Ṣakí, ó ti lọ, ọlọ́mọdé padà sẹ́yìn mọ́. Ọlọ́nẹ́bí Muhammad àtàgbègbè ẹ̀, ọlọ́mọ rẹ̀ wá lọ́wọ́, mọ́jà arógun, mọ́jà arọ́tẹ̀, mọ́jà aríbànújẹ́, ń bọ̀ lókè, ń bọ̀ nsàlẹ̀. Ọlọ́dàkùn mọ́jà nípìn bẹ́ẹ̀, àwa àtàwọn ẹni wa. Ọlọ́nẹ́bí Muhammad, ọlọ́ bisimilayi kọ̀ọ̀kan ní láfi.
Àwọn àfáà tí wọ́n ń darí ètò.
Wọ́n ní àwọn àbá wa tí wọ́n darí ètò náà, ọlọ́mọdé àlákà yín rú. Ọlọ́nẹ́bí Muhammad, ọba tí fún yín ṣe lánàá, tó tún fún yín lónìí náà, tó bá di lọ́la, ọlọ́mọdé àwa yín tì. Wala quwwata illa billahi al-aliyyil azim. Sallu ala nabi karim.
Ẹ dákun, ẹ sọ pé amínà lẹ́ẹ̀kan náà. Ẹ jẹ́ kó wọ́n lò kí ká sọ pé amínà ya Allah. Ó kọ ọ̀kẹ́tà wí, ẹ jẹ́ sọ pé amínà. Ìgbà tí wọ́n ń ṣe àdúrà ìṣíjòkó làwọn aládùn wọlé. Àwọn tó jẹ́ pé tí wọ́n bá bẹ lọ́hùn fún yẹn, wọ́n dá ó tiẹ̀ láṣà kàfí ì, àdúrà rẹ̀ ó sì gbà lẹ́sẹ̀kẹsẹ̀. Bàbá Fadilatu Sheikh Al-Imam Alimu Rabaniyu Alimu Zuniyu. Bàbá Fadilatu Sheikh Abdul Aziz jẹ́jẹ́ kúnmi ààrẹ ìbomọ́sọjọ́. Mo rò pé ìyá àwọn olóríire la wà yìí tá a sọ pé ṣéèwù. Mo rò pé àwọn olóríire la pọ̀ láyè yìí tá a pariwo wọn lókè tá a sọ pé ṣéèwù. Bóun rẹ bá ṣe ga sílẹ̀ kẹ̀ yìí, ìwọ ní òṣèré ànúgbà sínú ayé, pariwo ṣéèwù. Wallahu ya'simuka minan nasi la takhafu daraka wala tahsha. Ṣé o fọ́lù? Àbíbù liwàrà mi ní tàhíyàtì sẹ̀rí dada wàlíkọ̀lì hásù fi hawa kàmùkàlídà wàmà kùntà ilá bìkà toríjà ìdáyàtò wàlá sálì gẹ́rì dìní wàlílì.
فيها.
Muhammad Sina, Abu Abdullah, Muhammad bin Ismail, bin Mugira, bin Bardizbah, Al-Busairiyu, bin Muslim, An-Nasaburiyu, fi Sahihihima, An-Nazainuma, Asa'ul Kutub, Al-Musannafa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Biziri mugizu ya mugizu ikazati agitni minal adad wal fakiri wal anat.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Al-adawati al-madrasiyya, àwọn irinṣẹ́ ilé ẹ̀kọ́, daftaru, exercise book, kọ́lámù, pen, maktabu library, tọ̀súrọ̀tù chalk, sàbúrọ̀tù chalkboard, láwùn space, misúrọ̀tù ruler.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ya Rabbana, ya Rabbana, ya antal mudabiru siliquwa tambirahu wa biladina Nigeria wa qina lahu matanamwa yatasan bima yanu ala fuqara'i fi Nigeria.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Sallallahu alaihi wasallam. Òjíṣẹ́ Ọlọ́run bá ti ń kàtọ́ lọ sọ báyìí pé máa lẹ́sìn yẹ́sùkúrọ̀ báwù, àpèjúwe àwọn tí wọ́n rántí Ọlọ́run bá, wàlẹ́dì là yẹ́sùkúrọ̀ báwù, àtàwọn tí wọ́n rántí Ọlọ́run bá, máa ayé wal máyì, àpèjúwe dàbí gẹ́gẹ́ bí àlàyé àti òkú.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Kọ́lá Rasulullah sallallahu alaihi wasallam, òjíṣẹ́ Ọlọ́run bá ti ń pa àtàlà ọ̀sán báyìí pé àdó òlàmà ntọ́lájú níṣẹ́ àsálàt orúkú kìíní lọ́lọ́lù àti àìlú àkọ́kọ́ àsìkò ẹ̀.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Àdó Jésù, àwọn ẹ̀yà ara, ara sórí, ara òwe, aláìmú ojú, àlìkáfìlù pípéjú, aláǹfù imú, àlìkú kíláàsì ẹ̀yìn ojú, àlìfáàmù ẹnu, àsábàtù ètè, àlìjábù àsùn iwájú, àlìjùmùjùmàsù ìpàkọ́, àlìhùsùn etí, àlàsẹ́nu erí, àṣà àwọn ahọ́n, àságìnà àgbò, àlìlùkù ọrùn, àlìkáfìlù èjìká, àsọdùwò àyà, àrájìlù ẹsẹ̀, àdúrà ìdí.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Fàlù iná máàlù tàyàbísù ilé màádìí ìkọ̀ sátì fàmùhàmmadù náà ìyá ìsátì wàyí ìsúláfà ìkọ̀ sátì.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Fàlù fàlù iná fàlù fàlámìsà ilé màdáyéyé ìkà sátìlẹ̀.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Aladawatul Masiriya, àwọn irinṣẹ́ eré, mìtàrún kiri, mísùkó, mìníyàsù mírò, sídàrún kọ́ọ̀tì, mìdọ́dọ̀tún dánítébù, fìrọ́s, matas.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Al-Muslim, àwọn Muslim, àwọn Mùsùlùmí àti Mùsùlùmí ọmọ ìyá kan náà ni wọ́n. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. La yazumanna àdínkù àwọn ẹnìkọ̀ọ̀kan.
Ọjọ́ lẹ́yìn Jímọ̀. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Wà bẹ́ẹ̀, wà bẹ́ẹ̀. Sẹ́wọ̀lì Adabi. Sẹ́wọ̀lì Adabi. Adabi àwọn ọmọ yóò sí.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa salam wa rahmatullahi wa barakatuh. Ayyamul usbu'i, àwọn ọjọ́ tó wà nínú ọ̀sẹ̀, yàmùlẹ̀ àì, Sunday, yàmùlẹ̀ ìsìnà, Monday, yàmùlẹ̀ sọ̀tàlá, Tuesday, yàmùlẹ̀ àfíà, Wednesday, yàmùlẹ̀ Khamis, Thursday, yàmùlẹ̀ Saturday. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. La yóò adékun àti lè pẹ́ nìkankan lórí ìgbàgbọ́ òdodo. À ń ta èyí bẹ̀rẹ̀ ayé náà fi nífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ̀. À ń má èyí bẹ̀rẹ̀ nàìjíríà náà fi nífẹ̀ẹ́ ọmọ ìyá rẹ̀.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Alaukum Jawabiyya, nǹkan Lárúbáwá, wá ìdúnnú kan, ìsténí èjì, sàlàsàtún ẹ̀ta, àrùbàtún ẹ̀rin, kọ̀msàtún àrùn, sítàtún ẹ̀fà, sábúwàtún èje, sàmánìàtún ẹ̀jọ, sítìràtún ẹ̀sán, àsàràtún ẹ̀wà, ìdá àsàrà ọ̀kànlá, ìsténí àsàrà èjìlá, sàlàsàtún àsàrà ẹ̀tàlá, àrùbàtún àsàrà ẹ̀rìnlá, kọ̀msàtún àsàrà
No, owó ní kankan.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ Mariam. Ẹ gbé fún Mariam, ẹ gbé fún Mariam.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ya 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 mujiba dawati ijale ya masayida wa kasira barakati fa inni fi durusi fawadai wa ibati ijale ya masayida wa kasira barakati. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Àjàwátú ìmọ̀síbákìyà. Àwọn iṣẹ́ yóò dáná. Kídìrún pot, kúbù, cup.
Ó ti dá, ó ti dá, ó ti dá. Ibẹ̀ kó dání. Ẹ̀yà kó wá kí ibẹ̀ kó dání.
Wà kò gba kéékèèké.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ̀yà mú ₦5 yẹn wá.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. La ilaha la ilaha ya mujibala wati ijale ya masayida wa tati wa barakati.
Ó ti dá, ó ti dá.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Adabiyatuna iya isatuna wa li shari'a fi iradatina.
Ọ̀rẹ́ ọgbà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Zaidu, ajá bàbá wa imam. Ajá bàbá wa imam, ẹ máa mú bọ̀. Bàbá Aṣọ́bí Alùpùpù, mo kí ìwọlé yín lẹ́ẹ̀kẹ́ sí Olúwàjẹ́mi ní ó kù. Mo jẹ́ fi lè ṣàṣepọ̀. Ajá bàbá wa imam. Sọ́lú àlẹ́ yìí, pàṣẹ límù tẹ̀sílímà. Bàbá Aṣọ́bí Alùpùpù. Ọ̀yá gbogbo wa, èmi náà fẹ́ kọ́ mọ̀ mi ó ṣe yẹ. Ẹ máa má bí àbá ìmáàmù bọ̀, ẹ dìde.
Bàbá ṣé o kẹ́sù díìnì mo bọ̀ wá kí wàfúwàmù zamani bàbá sùnmù wàsàlẹ̀ o. Àrùn ìmọ̀lẹ́ wàlìmọ́lẹ́.
Wọ́n láwọn làwọn kọ́kọ́ ṣẹ̀ wá lọ́wọ́ ká mú kan wá. Hujjatul Balighatu ni níjọ́ tí wọ́n kó o lọ sílùú lérò. Allahu Akbar. Kábà lè mọ ibi tó ti pẹ́ dé pọ́n kọ̀ọ̀kan ni bàbá ní kó mọ ta Hujjatul Baligha. Khalifa tí wọn ò sí nì. Wọ́n wá ní títóbi Ọlọ́run. Odidi tíra pọ́ùn kan, pọ́ùn márùn-ún lọ́sẹ̀rẹ̀ di ₦10 o, pọ́ùn ẹyọ kan. Ó ní tíra yìí ẹ̀ wọ́n padà wọ alápò márùn-ún tí wọn ò ní rí.
La ilaha illallah.
Odidi àpò 2.5, owó ńlá ni wọ́n fún wọn nígbà náà. A sì ní kí wọ́n fún wọn ní ẹyọ méjì lọ́fẹ̀ẹ́. Allahu Akbar.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00